Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn tí jí nígbà tí bàbá rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run Ọlọ́run tó dàbí ènìyàn ní bá dàbí wọ́n bá tó lọ́jọ́ ṣe wọ́n bá tó. Ṣèyí wọ́n ní sè. Nítorí Ṣèyí ọlọ́lá tí mo bá ròde gbogbo màá ní ọwọ́ rẹ̀ ló wá ṣe yí. Ṣèyí lórí ayé ti fẹ́ lórí lórí. Mo wá lọ́lọ́gbọ̀n bàbá o. Bàbá ẹ ṣe Jésù ṣe orí tẹ̀sẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá ti fẹ́ lórí lórí. Mo wá lọ́lọ́gbọ̀n. Bàbá ẹ ṣe Jésù ṣe orí tẹ̀sẹ̀. Ṣèyí àbúrò Idris Arẹ́gbẹ́ ọlọ́lá tí mo bá ròde. Ṣèyí ṣe bọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí o fẹ́ dá. Ṣèyí ọlọ́lá tí mo bá ròde. Ṣèyí ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí o fẹ́ dá. Yóò máa rí bá ìyálájọ́.
Big Sam. Ìyálájẹ́ ló sọ wọ́n ẹ̀dá. Bàbá bá ní bàbá kan. Ẹ tọ́jú Big Sam. Ó sanwó ṣèyí máa ní. Bàbá bá ní bàbá kan. Ó ní mọ́mí ọ̀ọ́ wà mọ́mí ọ̀ọ́. Ẹni bá ní kò ní. Ìyálájẹ́ o. Ìyálájẹ́ o. Ẹni bá ní kò ní. Ó ṣe mi ká o. Ìyálájẹ́ o. Ṣe báyìí ó ṣe báyìí. Ẹni bá ní kò ní. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ṣe, Ọlọ́run tó tóbi, Ọlọ́run ayé ayé ọ̀gá. Bísà ọ̀rọ̀ ọ̀gá ó sanwó ṣe. Ọlọ́run kẹ́kẹ́ ṣe yóò sanwó ẹ̀. Ọlọ́run kí ló ń ṣe? Ọlọ́run tó ló sanwó Ṣèyí bàbá mi. Ṣèyí wípé mo dúpẹ́ orí àdúrà tó dá. Mo dúpẹ́ dúpẹ́ orí àdúrà. Torí kì í ṣe gbogbo ènìyàn. Ṣèyí wípé orí àdúrà. Ṣèyí ti rọ́jú rere. Tètè débi tètè débi. Ìrẹ̀ ti ṣẹ́gun rẹ̀. Ṣèyí kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Ó ní bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Ṣèyí ṣe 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 jọba ní. Nítorí Prince Kọ́ládé olówó orí ọkọ̀ Olúwa tèmi, ọlọ́lá tí mo bá rí, a ní bàbá kan ò bàbá rẹ̀ tó wà. Prince Kọ́ládé ọlọ́lá tí mo bá rí, àwọn máa ní bàbá kan ò. Prince Kọ́ládé, bá mi tọ́jú ṣe máa bá mi tọ́jú Big Sam. Àgọ́ ní mo incoming. Ọba lọ́la. Ẹ̀yin ló gbọ́dọ̀ bí. Àwọn máa ní bàbá. Incoming ló sanwó ẹ̀. Incoming. Incoming ló sanwó ẹ̀. Ó yá Prince Kọ́ládé. Orí ìtàkùn kan lọ́jọ́ yẹn lẹ́yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.